Ní ayé àtijọ́ ní ìlú Oǹdó àtàwọn ẹ̀ka ilẹ̀ káàárọ̀ òjíire tó kù, wọ́n máa ń ṣe ìpàdé àwọn lọ́balọ́ba ní ìlú Ọ̀yọ́ ní ọ̀dọ̀ Aláàfin. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń pe ìpàdé yẹn ní ìpàdé pelúpelú.
Ìpàdé pelúpelú.
Bẹ́ẹ̀ ni àṣà yẹn ò yí padà ní ìgbà yẹn, ó wà bẹ́ẹ̀, ó dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n ojú wa tó wá là débi wípé a pa ìyẹn tì, a lọ mú ètò ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà la fi fọ́ gbogbo ẹ̀ tá a fọ́ lójú. Níbo ló ti wá fọ́ lójú? Kò fọ́ lójú nílẹ̀ òkè ọ̀yà, nílẹ̀ Haúsá o. Débi tá à ń sọ yìí, àwọn Haúsá ò pa àṣà wọn tì. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Nìkan bí ọdún bíi 18 sẹ́yìn ni mo lọ ṣiṣẹ́ agùnbánirọ̀ nílùú Kaduna. Wọ́n wá pín mi sí ibì kan, wọ́n pè bẹ́ẹ̀ ní Banawa, gẹ́gẹ́ bí kọ́pà ẹ̀ tó ń sin orílẹ̀-èdè bàbá ẹ̀. Ibi tá a ti fẹ́ lọ ṣe, wá kó wa lọ sí ọ̀dọ̀ wọ́n pe ẹni yẹn ní Aikemi, district head, ẹ̀ tó ń ṣàkóso agbègbè ní Aikemi. Nígbà tá a débẹ̀, àwa mẹ́ta ní kọ́pà ṣiṣẹ́ àkúwà nù ààfin. Àbá débẹ̀, àbá jókòó. Ẹ̀ẹ́dẹ̀ lè ẹ̀ lè ẹ̀ lè ọba ò lè jókòó ní ọ̀dọ̀ wọn kẹ́yìn máa wọlé bá ọba. Ẹ̀yin lè máa kọ́kọ́ wọlé, ọba ló máa wá jókòó gbẹ̀yìn. Àwọn alákọ̀ wọlé tá a jókòó, ibi tí Aikemi gbà ìwọlé sí wa, ẹ̀gbẹ́ báyìí ni ló wọlé, tó sì jókòó sórí àpèrè tó yẹ kó jókòó sí. Yìí kò ń ṣọba o, district head ni o, Aikemi ni o ni wọ́n pe o. Ó dẹ̀ jókòó, bóyá jókòó, ó kí wa kí dáadáa, ó gbọ́ English, sọ òyìnbó sí wa. Ló bá jẹ́ kó máa yé wa pé ní ọ̀dọ̀ àwọn bí ń kọ́, ọba nìkan ló máa ń jókòó sórí àga, ilẹ̀ la máa jókòó sí. Ṣé òyìnbó dẹ̀ sọ̀rọ̀ ní "When you are in Rome, you behave like Roman." Àwa náà bá sì jókòó sí ilẹ̀ ẹlẹ̀.
Ilẹ̀
Ilẹ̀ ẹlẹ̀ náà ti wá gbóúnjẹ fún ata ibẹ̀, ilẹ̀ ẹlẹ̀ náà láti jẹ́. Ṣùgbọ́n ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ yìí pé ní ọ̀dọ̀ tiwa, ṣe rí àwa káàárọ̀ òjìrì, a ní àwọn ìwà kan àti àṣà kan lọ́wọ́. A máa ń fẹ́ ṣe bíi pé a mọ̀ ju oní nǹkan lọ. A rí nǹkan tó dáa kọ́ ní àṣà àwọn òyìnbó. Ọ̀làjú tá a lọ ń kọ́ lọ́hùn, àfi ń kó bara wa ń bí ni.
Àfi tí ó bu wá lọ́wọ́.
Àfi ń para wa lára ń bí báyìí ni, níbí la fi ń para wa lára ń lé ń bí. Ẹ lè dé ọ̀dọ̀ òbí, kẹ bá lọ sílẹ̀ àwọn ilẹ̀ àwọn Ìgbò, kẹ tó rí òbí bá sọ̀rọ̀, kí ni mo tiẹ̀ ń sọ pọ̀ jù? Mo pẹ́ díẹ̀ nílùú Benin. Tẹ bá jẹ́ àlejò, tẹ wá, tẹ fẹ́ rí ọba ní ayé ọba Èrèdùà ní Benin, tẹ fẹ́ bọ́ bá sọ̀rọ̀, ẹ lè súnmọ́ lọ bá sọ̀rọ̀. Ẹnìkan á dúró láàrin méjì yín, ọba jókòó sọ́wọ́ òkè báyìí, ọba á máa sọ̀rọ̀, ẹni tí bí a máa sọ fún yín pé nǹkan báyìí ni kábíyèsí sọ, ẹ̀yin náà sọ tí yín, wọ́n á sọ fún kábíyèsí. Wọ́n pa àṣà tí wọ́n dà. Àwa la fi ọ̀làjú, ojú wa ti là, àmọ̀wé, à ń kàwé, àwa la fi da gbogbo ẹ̀rù tó fi di bẹ́ẹ̀. Níbo ló ti ń bẹ̀rẹ̀? Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ṣé rí ọmọ àní àwọn Haúsá ni wọ́n gbé nílùú Ṣàgámù.
Ẹ o.
Mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n ti mo tí mo ti mọ̀ tán tí wọ́n sì ta Ṣàgámù tó 30 years, wọn ò lọ Kánò rí láwọn Haúsá. Ṣùgbọ́n Haúsá ẹnu wọn, ẹ mọ̀ rò pé wọ́n ṣẹ̀dí láti ilẹ̀ Haúsá ni. Bẹ́ẹ̀ kẹ̀dé, wọ́n ń sọ Ìjẹ̀bú, wọ́n dẹ̀ ń sọ Yorùbá.
Wọ́n gbọ́ èdè wọn dojúdojú.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ Ìjẹ̀bú, wọ́n sọ Yorùbá tí ó tà sí. Ọmọ Ìgbò tí wọ́n bí sí UK, ó ń sọ èdè Ìgbò lẹ́nu. Ọmọ Yorùbá tiwa tá a bínú ilé wa ń bí kò lè sọ Yorùbá, èdè òyìnbó ló ń sọ.
Mà ṣe o.
Ṣe ni bó ṣe ń lánàá púpọ̀ púpọ̀.
Ó ṣe, ó ṣe.
Ìgbà tí ètò ìjọba tó tún wá fẹ́ pa gbogbo ẹ̀, tó fẹ́ gbógi lé gbogbo ẹ̀, láyé àtijọ́, tá a bá fẹ́ wọ yunifásitì, bàtà wà fẹ́ wọ yunifásitì, wọ́n jẹ́ kó máa yé wa pé ẹ gbọ́dọ̀, tẹ́ bá ní credit 5, ẹ gbọ́dọ̀ ní Nigerian language kan nínú àkẹ́rẹ́tì, ó gbọ́dọ̀ pẹ̀lú ìdá Yorùbá àbí èdè Ìgbò àbí èdè Haúsá. Nísìn wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹni tó bá ní oní Yorùbá báyìí, ó ní ètè.
Yorùbá gan, wọn tiẹ̀ wo èdè Yorùbá àbí èdè Ìgbò mọ́ àbí èdè Haúsá mọ́. 5 credits nìkan kàn ń sọ. Kò wá sẹ́ni tó mú àwọn nǹkan yẹn ní ọ̀kúnkúndùn. Ṣé wá rí àtúntò sí nǹkan yẹn ni wípé àwa tá a ní ilé wa náà la máa tò ilé wa. Bí onígbà bá ṣe pé igbá ẹ̀ la máa ṣe bá pè é. Tí àwọn ọba, tí àwọn ará Benin bá gbé ọba wọn ní arugẹ, tí wọ́n gbé àṣà wọn lárugẹ, kí ló ṣe tí àwa Oǹdó lè gbé tiwa lárugẹ? Kí ló ṣe tí Ìjẹ̀bú lè àà? Ẹnìkan ò ní sọ pé torí pé òun jẹ́ bákan bákan kó lọ yájú sí ọba Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde kẹ. Níbo ló ti wá? Ta ló jẹun tájá ń jùrù?
Tàbí Ìbíní.
Àbí èèyàn á lọ sí Bìní, á lọ ṣe bẹ́ẹ̀ sí ọba ẹ̀wà rẹ̀? Pálapàla wo nìyẹn? Kò ní ṣe bẹ́ẹ̀. Àṣà wọn wọn pàtì. Ẹ má jẹ́ káwa máa fi owó àti ọ̀làjú ká má fi máa wúra mọ́lẹ̀. Ní ọdún 2001, Mò ń wo amóhùnmáwòrán báyìí. Wọ́n wá wọ́n ń ṣe àṣemí mọ nǹkan tó ń ṣe, mo ti gbàgbé, ṣùgbọ́n mo wá rí ọmọ ọba jójóló, ọmọkùnrin kékeré jójóló báyìí, jójóló. Gbogbo ọjọ́ orí ẹ̀ ní ọdún náà lọ́kùn tí lè ju ọmọ bí ọdún 15 lọ. Ó wà láàrin àwọn lọ́balọ́ba ńláńlá. Mo wá sọ fún ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ lọ́dún náà lọ́hùn, lọ́jọ́ Sátidé bá pàdé ní golf course. Mo wá sọ fún mo ní àwọn wà níbi ètò yẹn, wọ́n wà níbi ètò yẹn. So mo wá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, mo rí ọba kan báyìí tó dé báyìí. Ah, ó ní ọba agbọ̀ nìyẹn.
Ọmọ kékeré ń.
Ọmọ kékeré. Ó ní ọba agbọ̀ nìyẹn. Ó ní ní ìgbà yẹn, ní ìgbà tí bàbá ẹ̀ tó gbéṣẹ̀, ṣé àṣà wọn ni pé ẹni tí ọba yẹn bá bí ní ọkùnrin tó jẹ́ àkọ́bí ọkùnrin, ọmọ yẹn ló kéré tó, òun ló jẹ́ àkọ́bí ọba yẹn ní ọkùnrin, wọ́n sì fi jọba direct.
Ọba gbọ̀.
Ọba gbọ̀ nígbà yẹn, wọ́n lọ mú wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọmọ kékeré, wọn á darí lé lórí. Ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀dọ̀ wa níbí ni, à ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, à lọ gbé ìdílé olówó kan dìde, nítorí pé gẹ́gẹ́ bí àwọn ẹni ọ̀wẹ́ sọ lẹ́ẹ̀kan, nítorí pé wọ́n ti mọ ẹni tó ń ṣàkóso gọ́vnà kan rí, wọ́n ti mọ kinní kan rí, à gbọ́ pa àṣẹlẹ̀ nìkan lọ́wọ́ tí ó yẹ kó tọ́ sí, kó tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, ẹ̀yẹ ń béèrè báyìí, kí ló dé bá a ṣe láwọn ọ̀jọ̀gbọ́n tó nílẹ̀ Yorùbá, ta láwọn ọ̀kàwé, ta sì láwọn ọ̀mọ̀wé, ta láwọn tó ti rìn káàkiri àgbáyé tán ti rọ̀ ọ̀kan, tí wọ́n rí bí àwọn orílẹ̀-èdè bọ́n ṣe ń gbárùkù ti àṣà àti ìṣèjọba wọn, ìṣẹ̀dálẹ̀ wọn, tí wọ́n sì gbọ́ bí àwọn orílẹ̀-èdè àgbáyé bí wọ́n ti ń tẹ́wọ́ gba àṣà Yorùbá, tí wọ́n sì rí pé gbogbo àṣà Yorùbá káàkiri àgbáyé ni ó ti di mímọ̀, tí àwọn èèyàn sì bọlá fún un, tó fi wá jẹ́ pé àwọn gan-an ló wá ń tàpá àbí tí wọ́n fi ipò ọba àbí tí wọ́n ń yẹ̀yẹ́ Yorùbá káàkiri àgbáyé? Kí ló dé tó ní pé àwọn tó lówó lára ọmọ Yorùbá, àwọn tó lọ́lá, àwọn tó níláárí, àwọn tó gòkè, tó lajú, tó rọ̀ ọ̀kan, jẹ́ pé àwọn gan-an ni wọ́n ń fi ojú egbò tí wọ́n fi ń tẹ̀lẹ̀, tí wọ́n yẹ̀yẹ́ ìran Yorùbá káàkiri àgbáyé? Ìbéèrè yìí, bàbá dé láti òkè lọ́hùn ni ẹ̀ dáhùn rẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó kan gbogbo wa, pàápàá jùlọ gbogbo ọmọlẹ̀ kóòtù òjìbí níbi gbogbo tí wọ́n tàn dé lábẹ́ oòrùn. Ọ̀dà ẹ má yìí kù mbẹ́, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan gorí afẹ́fẹ́ lórí decoder StarTimes. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adípèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? Àti pòpọ̀ ó jìnnà ó yẹrùkú lálálá, kódà tọmọdé tàgbà ń kan sára, ó ń rinlẹ̀ dòdòdò, ó mọ́lẹ̀ bí ojú ọjọ́, ó ń lọ níwájú, àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n tẹ̀lé lẹ́yìn. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú. Ìkànnì Kaftan Television Yorùbá náà lẹ ti ń wò wá lórí ojú òpó StarTime decoder. Ẹ ọ̀dà abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni ẹ ti wà tẹ́ ẹ tí kò ń bẹ́ o. Àwọn àlejò wa tẹ́tí bá pẹ̀kẹ́ lu kókó ti tòní. Ẹ̀yin àlejò mi, ẹ kò látẹ̀ nǹkan o.
Ẹ ṣeun olóòtú.
Ẹ sì káàbọ̀ padà.
Ẹ ṣeun olóòtú.
Ó dáa, ìbéèrè tí mo béèrè ká tó ṣẹ́mi mo lẹ́ẹ̀kan o.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ́yìn fi wò?
Ẹ ṣeun. Ṣe rí, kò sí ní inú ìdílé kọ̀ọ̀kan, ká bẹ̀rẹ̀ láti inú ìdílé, ní àárín ilé agboolé, téèyàn bá ní ọmọ 10, a máa rọ́ ọmọ àlè kan nu wọn. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, a máa rí ọmọ àlè kan nínú wọn.
Bíi Júdásì.
Àwa nínú àwọn ẹ̀yìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, nínú àwọn ẹ̀yìn Jésù Kristi náà, àrí kan nú ẹ̀ kò sí. Ṣe rí, ẹ jẹ́ ọ̀rọ̀ owó ọ̀tọ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ owó, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Owó ò ní ṣe ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní iyì.
Ọ̀tọ̀ ni owó, ọ̀tọ̀ lènìyàn, mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ síra wọn. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé àwárò àwọn yẹn kọ̀ọ̀kan tì ní àárín àwùjọ, ní àárín àwọn èèyàn wa, pé wọ́n lówó, àwọn tó yẹ kó máa gbé àṣà wa lárugẹ, tó yẹ kó máa pọ́n àwọn ọba wa lé, àwọn náà ni wọ́n wá ń ba ẹnu àtẹ́ lù wọ́n. Ṣé ẹ rí, kì í ṣe pé tẹ́ bá lọ wo irú súrà àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ rí pé kì í ṣe pé irú ìwà yẹn nìkan bí pé kán bẹnu àtẹ́ lù àwọn, even wọ́n ń tàpá sórí irun títí wọn gan pàápàá gan. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n á máa ta àwọn aráalé wọn ní ọ̀pọ̀, nítorí pé ti ara mi nìkan, ìwà tara mi nìkan tí mo, irú àwọn èèyàn tẹ́ bá wò wọ́n, ẹ rí pé tara wọn nìkan ni wọ́n mọ̀, tí wọ́n nìkan tó jẹ́ tí wọ́n yẹn, personal interest wọn, selfish interest wọn, òun ni wọ́n mọ̀, wọn kì í wo tọmọ lómi. Ṣe rí, ó dẹ̀ da gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, nínú Bíbélì, Ọlọ́run ló ń fi ọba ń jẹ. Nínú Bíbélì, ẹ tó bá tó nínú Bíbélì ẹni kódà gan wọn kó wọn máa wà bẹ́ẹ̀ fún àwọn nínú ìkúrà fún àwọn ẹlẹ́sìn Islam, Ọlọ́run ló ń fi ọba tó fi ń jẹ. Kí ló wá dé ṣe afẹ́ sọ pé a ní òye láti mọ̀ pé àwọn ọba yìí, Ọlọ́run ló yàn wọ́n síbẹ̀, àwọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run fún wa. Ọ̀wọ̀ tó bá yẹ ká fún Ọlọ́run, ká fún wọn. Ní ẹnìkan wa máa dìde, a máa tàpá tàpá, àbí ká máa sọ̀rọ̀ àlùfànṣà, àbí ká fẹ́ máa yẹ̀yẹ́ odindi àwọn ọba aládé.
Ẹ ṣe àlejò mi. Ẹ honourable, níbi ọdún 2 sẹ́yìn tí n bá ní ṣiṣẹ́, awuyewuye kan gbòde wípé ààrẹ wa Bọ́lá Tinubu tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pé wọ́n ṣe ìpàdé kan lẹ́kọ̀ọ́ níbi tí wọ́n ti pàdé Ọọ̀ni of Ifẹ̀ àti ọba Akínolú. Níbi ìpàdé òun tí ọ̀rọ̀ ń gbòde kan rin tó bẹ̀ sí ń pariwo pé a wípé ààrẹ Tinubu kò tí dàrẹ́ ńgbà náà, wípé kò dọ̀bálẹ̀ fún Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀.
Ọọ̀ni.
Ṣé wọ́n sọ pé bọ̀ lọ́wọ́ bí nǹkan ni ọba Akínolú lẹ́kọ̀ọ́, wọ́n ní ààrẹ Tinubu ò dọ̀bálẹ̀ fún ńgbà náà. Tọrùn tó gbòde ráyìn, tó jà ráyìn, social media kún. Mi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ. Yorùbá sọ pé bí ìtọ́ba kọ́,
Àbí tọba kọ́ o.
Torí ìlú lọ́ba, ọba ẹ̀ ṣàbúrò ẹnikẹ́ni. Kódà wọ́n ní ọba ìlẹ́gbọ̀n, ó lè jẹ́ pé aláwọ̀ ẹ̀gbọ́n tí ó jù lọ nínú mọ̀lẹ́bí wọn, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá ti gorí ìtẹ́ bàbá rẹ̀, ọba ọ̀lẹ́gbọ̀n mọ́.
Ó di bàbá gbogbo wa.
Tó ti dìlú fúnra rẹ̀.
Ó bá lórí gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ nìkan bá sọ wípé kódà gan bí bàbá ọba tó bá lọ sáàfin, yóò dọ̀bálẹ̀ fún ọba, torí kìí ṣọmọ rẹ̀ ní dọ̀bálẹ̀ fún, ìlú ní dọ̀bálẹ̀ fún. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ ti wá di bó ti rí, kí lẹ rò pò fà á? Lẹ́nu ọjọ́ 3 yìí, ariwo rẹ̀ tó gbòde, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn ọba aláyé pẹ̀lú olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nílùú Ìṣẹ́yìn, níbi tí gómìnà Ṣèyí Mákindé tó ti lọ ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe tí bàbá Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí, tó ti gbé àwọn ọba dìde. Kí ni àwọn tó sọ pé ó ń sọ pé ńgbà tó ń wọlé pé àwọn ọba ò dìde, nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó wọlé pé àwọn ọba, àwọn lọ́balọ́ba ò dìde, ó wá fi tipátipá agbára sójà, ó wá fi gbé wọn dìde pé ẹ dìde. Nígbà tí gbogbo bá dìde tó pé ẹ jókòó, tó tún á di ariwo káàkiri àgbáyé. Nígbà tó sì ń sọ̀rọ̀, ó ní tí ìwé òfin tó sọ lòun ń ṣe, pé gómìnà lágbára ju gbogbo ọba kọ́ba lọ nínú ìwé òfin Nàìjíríà, pé ààrẹ ó lágbára ju gbogbo gómìnà lọ. Ààrẹ tẹ́lẹ̀ sì ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣùgbọ́n Yorùbá sọ wípé ọmọ ọgbà ní mèso. Ojú wo lẹ fi gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí?
Ẹ ṣe. Ẹ gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Akínníran yìí ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ó ní wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ní ìpilẹ̀ṣẹ̀, àwọn tó mú wa lẹ́rú, Britain, wọ́n ní àṣà tiwọn, wọn ò ní constitution tán kọ́.
Wọn ò ní ìwé òfin tán kọ sílẹ̀.
Convention náà ń lò. Báwo la ṣe ń ṣe Báwo ló ṣe yẹ kó rí, òun náà ń lò. Wọn pa àṣà wọn rẹ́. Àwọn náà wá mú wa lẹ́rú. Àwọn tó bá fẹ́ múyàn lẹ́rú, wàá gba èdè wọn, wàá gba àṣà wọn, gbogbo aṣọ tó ń wọ̀, gbogbo ẹ̀ wàá gbà. Àwọn tó bá ti èdè wọ́n bá sọ lẹ́ẹ̀kan, wọn ní Fẹlá sọ pé òfin ibì kan, ohun tó ń kọ́ wọn ní tó ń Olùkọ́ wọn.
Lólùkọ́ wọn. Pé àṣà wọn lolùkọ́ wọn.
Àṣà
ní Àṣà wọn. Tí wọ́n bá fẹ́ jẹ ọba, àwọn tó ń jẹ ọba ní ilẹ̀ Yorùbá, a ti mọ̀ wọ́n pẹ̀lú nípa àṣà wa. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé ìdílé ọba, ìlú bí ìlú Ẹdó, Benin tá à ń sọ yẹn, ọjọ́ tán bá ti bí ọ, tọ́ba bá ti jẹ báyìí, láti mọ ọmọ ọba tó máa jẹ next. Àwọn ìlú kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe lè lówó lówó tó lè wá bí fi owó ra oyè.
Epo òun.
Kò dẹ̀ sí bí a bá wò ó, ọba ọ̀bìnrin ọmọnọba, oríkì ọba máa ń fi ọba hàn. Wọ́n pe àwọn kan ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà.
Ikú ọ̀pọ̀lọpọ̀lọ.
Ní ààfin ọba, ó ní àṣà tí oníkálukú, ó níbi tó ń gbà wọlé, ó níbi tó lè gbà jáde. Fún àpẹẹrẹ, ìgbà kan mo lọ bá ọba, èmi nìkan ló kù síbẹ̀. Mo wá fẹ́ máa lọ, àwọn ní mi ò lè lọ. Ó dìgbà tẹ́lòmíì bá padà wá, tẹ́lòmíì bá bá mi lọ́dọ̀ ọba yẹn, tẹ́lòmíì bá ìgbà mo wá ṣèwádìí.
Pé ó dìgbà tí ẹ lè lọ.
Mi ò lè.
Ó dìgbà tẹ́lómi bá bá yín bẹ̀.
Ẹ̀hẹ́n, ni mi ò lè fi ọba sílẹ̀ kí n máa lọ. Ṣùgbọ́n tí a bá wá wò, ààfin ọba nìyẹn o. Nígbà tí wọ́n ti wá fi ìjọba mìíràn tí kì í ṣe tiwa, tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ìjọba tiwa ti traditional class, traditional governance wa, ìyẹn ni pé ìjọ àwọn ọba, àjọ àwọn ọba Ló yẹ kó jẹ́.
ló yẹ kó jẹ́.
Ṣùgbọ́n wọ́n wá fi ìmíì rọ́pò ẹ̀dá ilé, bí ìgbà tí wọ́n bá sọ pé fake one.
Ṣùgbọ́n despite the fact pé wọ́n fi àṣà ìjọba míì rọ́pò, àwọn ìlú kan sì wà, àwọn ẹ̀yà kan wà tó jẹ́ pé wọ́n sì ń bọlá fún àwọn ọba tí wọ́n dùn ní. Kí ló dé tí pé ọmọ Yorùbá gangan ní ń tàpá?
Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ìsẹ́yìn ni ẹ fi ṣe Ibi tí ẹ tuntun fi ṣe àpẹẹrẹ àkọ́kọ́ Àti lẹ́kọ̀ọ́.
àpẹẹrẹ. Èkó.
Tí ọba wọ ààfin ọba, ọba ààfin ọba, nǹkan tó máa ṣe ń bẹ̀ yàtọ̀ fún ìgbà tó bá lọ sí Ọ̀dọ̀ gómìnà.
síta.
Àwọn ọba láyé àtijọ́, ká ẹ tó rí ọba máa ń pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìsìn, ẹ̀rọ bá ń patí, ẹ̀rọ bá ní wedding, ẹ̀rọ bá ní ibi gbogbo. Wọ́n ní wọn, àwọn ọba máa ń wà láàfin wọn. Ọ̀wọ̀ ọ̀wọ̀ ààfin yẹn a máa fi ń wọ̀ wọ́n. Kò sí bí ó ṣe lè ṣe tí ò bá jẹ́ ìjọba tí wọ́n wá fi rọ́pò ìjọba wa ti tẹ́lẹ̀. Kò sí tó ní tí ọba bá bínú, gbogbo ìlú, wàhálà nìyẹn o. Mo rántí pé ìgbà kan, èèyàn kan fẹ́ yájú sí ọba Benin. Ní gbogbo ìgbà a wà ní Benin, à ń lọ school, jẹ́ mọ̀ pé àwọn tí ó bínú sí ẹni yẹn tó ń bá ọba kẹ́dùn, wọ́n bẹ̀rẹ̀ sí fá orí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí fá orí wọn, orí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n wọ wọ́n. Tí ọba bá wọ àwọn aṣọ kọ́lọ̀ kan tó bá wọ̀ jáde ní Benin, wọ́n mọ̀ pé wọ́n ń bínú sí èèyàn kan. Àṣà nìyẹn.
Ó ní aṣọ tó bá wọ̀.
Ṣùgbọ́n níbí, bí a ṣe wò ó ń sìn, bó ṣe wà ń sìn, a ti fi constitution rọ́pò àwọn ìjọ àjọ àwọn ọba.
Ó dáa. Ó dáa.
Òun ló fà á tó jẹ́ pé lóòótọ́ kò sí ibi tán kọ àwọn ọba sí ní constitution wa o.
nínú ìwé òfin wa.
Tó bá dẹ̀ jẹ́ democracy tá à ń ṣe yìí, tó bá sọ pé democracy ni, àwọn gómìnà, bí bàbá Ọbásanjọ́ ṣe sọ yẹn, ṣé bí bàbá Ọbásanjọ́ fúnra ẹ̀ ń dọ̀bálẹ̀ fọba láàfin, ó ń dọ̀bálẹ̀ fọba.
Ṣùgbọ́n ó sọ nínú níbi ìpàdé yìí, ó ní tóun bá dọ́dọ̀, ó ní àwọn ọba tóun bá ti dé gbangba, ó máa ń dọ̀bálẹ̀ fáwọn ọba ń gbangba, pé tó bá ti dé kọ̀rọ̀ yàrá, pé àwọn ọba ní ń dọ̀bálẹ̀ fún wọn.
Níbi
Gbórú gbólóhùn yìí, bó ló ṣe ojú wo lẹ fi wò ó?
Ẹ wo, gẹ́gẹ́ bí ẹni tó bá lọ sí Ọbásanjọ́ library ní ọ̀dọ̀ Ọbásanjọ́, kò sí bó ṣe lè débẹ̀ bí ààfin tiẹ̀ nìyẹn. As former president, kò sí, ẹ máa fún ní ọ̀wọ̀ tiẹ̀.
Pé àwọn ọba aláyé ń dọ̀bálẹ̀ fóun ní kọ̀rọ̀ yàrá.
Èmi pàrọwà Ṣe rí gbogbo
Ṣé ẹ rò pé irú ọ̀rọ̀ yìí, ẹ rò pé kò tàbùkù ọmọ ìran Yorùbá káàkiri àgbáyé?
Ẹ máa gbọ́, ṣe rí ológun, ẹni tó bá ti jẹ́ ológun tẹ́lẹ̀ rí, kò sí bó ṣe lè kúrò lára ẹ̀, kò sí.
Ẹ o. Débi tí ó tó tí n bá ti jólógun tẹ́lẹ̀ rí báyìí, mo gbúdọ̀ máa tàpá sí bàbá mi, bàbá tó bí mi.
Àṣà wa, ṣe rí àṣà wa, àgbé àṣà wa lárugẹ bó ṣe yẹ ká gbé tó. Èmi wá ń pàrọwà sáwọn ọba gan pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ tán, ipò wọn yẹn, ó yẹ kí wọ́n lo agbára òṣèlú tán bá ní ìsìn kán bẹ̀rẹ̀ sí wá àyè láti jẹ́ kí àwọn tó bá ṣe aṣojú ní ilẹ̀ Yorùbá kán jòkó, àwọn aṣojú ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ tó kán wá àyè fún àwọn ọba tí àṣẹ tán máa máa pa, tí constitution á fún wọn ní àṣẹ yẹn. Èmi pàánù àwọn tó gbàgbọ́ pé ní Nàìjíríà kan tanra wa jẹ ni àti ní constitution, torí pé tí gbogbo wa bá jòkó tá a kọ constitution wa, mi ò lè wá níbi tán ti máa mú àṣà Yorùbá tá a máa sọnù.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè báyìí, Ọ̀gbẹ́ni Akínníran yìí.
Oúnjẹ yín.
Ọlọ́run Olódùmarè kó ṣàánú.
Àmín.
Ṣé àwọn tí wọ́n ń pariwo pé wọ́n gbọ́dọ̀ tún ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe dandan, ṣe pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sáwọn ọba aláyé yìí, ká gbàbẹ̀ ń wò, ṣe rò pé wọn ọ̀rọ̀ ń sọ? Torí báyìí ọba ò láṣẹ kankan láàrin ìlú báyìí. Bàbá ń sọ nípa tọ̀rọ̀ ààbò, àwọn ọba ò ní nǹkan kan, kò sí nǹkan, kò sípá kankan tí wọ́n fẹ́ sà. Tó bá ń sọ nípa ti ètò ìdàgbàsókè àwùjọ, kò sípá kan ṣe tó bá fẹ́ sà. Ẹ wo gbogbo àárín ìlú bó ti bàjẹ́, ojú títì bàjẹ́. Kódà jẹ́ ká fi tìlú Oǹdó ṣàpẹẹrẹ.
Ta ló ń sanwó fún wọn?
Ẹ tọ́ka sí ojú ọ̀nà kan nígboro ìlú Oǹdó tó dáa. Ṣé ẹ rò pé ọba tó wà lórí àlééfà, ṣe ẹ rò pé bí ìgboro ìlú rẹ̀ ti rí, ṣe rò pé ó dùn mọ́ nínú? Ṣùgbọ́n kò lágbára láti ṣe nǹkan kan pa rẹ̀ o. Kò ní agbára láti ṣe ojú títì o. Gbogbo ojú títì bàjẹ́, kódà ojú títì tó déwájú ààfin gangan kò tó wà ń bẹ̀. Kò hàn sí lágbára láti ṣe nǹkan kan pa rẹ̀. Ẹ kí a bá tún lọ sí àwọn ìlú Yorùbá míì, ẹ lọ sí Kẹ̀rẹ́ Èkìtì, àti wọ̀lú Kẹ̀rẹ́ Èkìtì, ojú ọ̀nà ń bàjẹ́, ó burú, ó burú tà lójú ọ̀nà Kẹ̀rẹ́ Èkìtì, ìlú Kẹ̀rẹ́ Èkìtì. Ẹ lọ káàkiri àwọn ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀.
Ifẹ̀.
Ifẹ̀, ẹ láti délùú Ilé-Ifẹ̀, látòǹdó, kódà láti ìlú Ilé-Ifẹ̀ lọ Ìbàdàn, gbogbo ojú ọ̀nà bàjẹ́, àwọn ọba ò sì lágbára kankan. Àwọn tó wá ń sọ wípé kí wọ́n tún ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe, kán tún ṣe, pé kò pé wa, ṣe rò pé wọn ò rọ́rọ̀ ìsọ?
Ẹ ṣeun, olóòtú.
Tẹ̀bí ìdàgbàsókè lọ́ba wà fún.
Bẹ́ẹ̀ ni, ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Fíìmù òyìnbó kan ni wọ́n wá pe àkọlé ẹ̀ ní The Hard Way, ṣùgbọ́n wọ́n pè ní The Hard Way yẹn, wọ́n tún wá kọ kíní kan sí abẹ́ pé The Only Way.
The hard way.
Bẹ́ẹ̀, the only way, the hard way. Ṣe rí, ọjọ́ tá a bá tó tún ìlànà òfin Nàìjíríà kọ, ọjọ́ yẹn ni gbogbo Nàìjíríà máa lálàáfíà. Ṣùgbọ́n ó lera láti tún kọ, ó lera púpọ̀ púpọ̀.
Wọ́n tiẹ̀ sọ wípé àwọn aṣòfin làbújá, wọ́n ní èyí tó bá ti pé wọn nìkan, ibẹ̀ ni wọ́n ń ṣàtúnṣe sí mẹ́.
Ṣe rí, ẹ jẹ́ ká dúró níbi, ẹ jẹ́ ká ra dúró bẹ́ẹ̀ díẹ̀ sà, ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀, olóòtú, ẹ jẹ́ ká dúró lórí bẹ́ẹ̀ díẹ̀. Ẹ má jẹ́ ká ti lọ sọ́dọ̀ àwọn ẹ̀ púpọ̀. Ṣe rí, gbogbo wa la mọ̀ pé ihun tó lè dáhùn sí ọ̀rọ̀ wa lélẹ̀, ṣùgbọ́n àwọn tó yẹ kó ṣe é kó rí bẹ́ẹ̀, wọn ò ní í ṣe é, and they are minority. They are just few people. Wọn ò ní jẹ́ kó ṣeé ṣe nítorí wípé ibi tí wọ́n wà yẹn, ó ń pè wọ́n ju àwa lọ.
Lálẹ́ ọbẹ̀ mbẹ́mbẹ́ ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ń pè wọ́n ju àwa lọ. Ṣé wá rí, mo ṣèbà fún gbogbo orí ọba aládé o, torí ilé ọba aládé lèmi náà ti wá. Ṣe rí, ọba ju ọba lọ. Ẹ jọ̀ọ́, ẹ má ṣì mí gbọ́. Mi ì sọ ní first class, second class kọ́ ni mò ń sọ, ṣùgbọ́n pé kí ọba sọ̀rọ̀ kọ́rọ̀ múlẹ̀. Ní ọdún 2006, 2007, 2007, 2006 ní Benin, ọba Ìrédòwà ló wà lórí oyè. Tẹ́ bá mọ Benin dáadáa, tẹ́ bá ti ń kúrò ní títí Ugbọ́wọ̀ tẹ́ ń lọ sí Òṣèlú, tí òjò bá ti rọ̀ láàrin méjì yẹn, omi máa ń gba gbogbo orí títì ni.
Ẹ o.
Omi máa ń gba gbogbo orí, àwọn ọkọ̀ kì í lè kọjá. Ọba Ìrédùn àwa mú ní kànpá fún gómìnà ìgbà yẹn, Ìgbénẹ́díọ̀n, pé kó jẹ́ kóun ó ṣe iṣẹ́ ojú ọ̀nà yẹn fúnra òun.
Kó jẹ́ kó òun ṣe é fúnra òun.
Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, ayé ìgbà yẹn Nàìjíríà ò dẹ̀ tí wàá ti lera tó báyìí, pé ẹ ń ṣe lé ní ẹ ń ṣe kíní kan lọ́la, omi òye dá àwọn èèyàn láàmú, àwọn èèyàn ráyè ń kọjá. Ọba Ìrédùn àwà ló ṣe kankéré díẹ̀ fún ìgbà díẹ̀ ní àárín títì yẹn, ó ṣe é síbẹ̀ kí àwọn ọkọ̀ lè máa lọ, kí wọ́n lè máa bọ̀, ló fi ní àlàáfíà. Àwọn ọba kan àtẹ̀ pé wọ́n lè sọ̀rọ̀ kan múlẹ̀ kan ṣe nǹkan. Ní ká padà sí ọ̀rọ̀ àṣà tá à ń sọ lẹ́ẹ̀kan, ọba tó fún ara ẹ̀ ní respect, tó pọ́n ara ẹ̀ lé, ó lè pàṣẹ ní àyè ara ẹ̀ kí gómìnà sọ pé mo gbọ́n tẹ̀ sọ sà.
A mọ̀ ti rí ọba tí gómìnà ti lé dànù nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀.
Kódà ní ìpínlẹ̀ Ondo.
Kì í ṣe ní kódà ní ìlú Oǹdó láyé àwọn ayé amúnisìn, àti rí àwọn ọba tí àwọn òyìnbó àbí àwọn gómìnà ìgbà yẹn tí wọ́n wà kúrò lórí ìtẹ́ tó ń wà wọ́n lọ kúrò, kì í pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo àpẹẹrẹ kan. Ẹ wo gómìnà ilé ìfowópamọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Lamido Sanusi. Ńgbà tó ó jẹ ọba sílùú Kano, ṣùgbọ́n nítorí wípé ìṣèjọba ìlú Kano tẹ́ lọ́rùn, ó dẹ̀ dúró lórí òótọ́ ti tiẹ̀ pé pòròpórò òun ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kì í ṣe ìwọ ló máa ṣẹ̀ wá fún òun nìkan tó máa jẹ àbí tó máa dún màhúrú màhúrú kan mọ́ òun. Wọ́n yọ kúrò ńbẹ̀, ṣùgbọ́n ó dúró lórí òótọ́ ẹ̀. Gbogbo Ó dẹ̀ ṣe ń ṣe.
Ó dẹ̀ ṣe ń ṣe.
Gbogbo àgbáyé dẹ̀ mọ̀ wípé ẹni èèyàn yìí ni, iyì ẹ̀ dẹ̀ wà ńbẹ̀. Ṣe rí, tẹ́ ẹ bá jẹ́ kí ṣe rí àwọn bàbá wa.
Ṣé ẹ rántí ọba Ọlágbẹ̀gí?
Bẹ́ẹ̀ ni, Ọlátẹ̀rọ Alágbẹ̀dì gígí.
Ọlátẹ̀rọ Ọlágbẹ̀gí.
Ní Ọ̀wọ̀.
Ní Ọ̀wọ̀, tí àwọn olóṣèlú tán lé dànù, tán lé kàbàkàbà ńgbà kan.
Bẹ́ẹ̀ ni, ó padà wá o.
Ṣùgbọ́n ṣé yẹ ká máa rírú ìwà lọ́dọ̀ ọmọ Yorùbá torí òṣèlú?
Ṣùgbọ́n ó padà wá.
Ó padà, ṣùgbọ́n ṣó yẹ ká máa rírú ìwà lọ́dọ̀ ọmọ Yorùbá nítorí ọ̀rọ̀ òṣèlú?
Ṣe rí olóòtú, ara ìdí ṣe rí ilé la máa ti bẹ̀rẹ̀ o. Kó tó dénú ìwé òfin, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú ilé náà. A lè bẹ̀rẹ̀ tá à ń sọ látàfin. A lè bẹ̀rẹ̀ wá rí mi, mo lè sọ fún ẹ pé gẹ́gẹ́ bí ọba aládé táwọn aráàlú mi fi mí jọba sí ààfin mi, ìwọ ló máa wá rí èmi, èmi ò ní wá rí ẹ o. Bẹ́ẹ̀ni.
Ọba tó bá sọdún rẹ̀, wọ́n mọ̀ lè gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀tọ́ tó wá látàbújá.
Wọ́n lè gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀tọ́ tó wá látàbújá yẹn.
Wọ́n ní ayé ó ti lérẹ̀ wá lórúkọ tí à ń pè ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹni ṣífìmọ̀mù ilẹ̀ Yorùbá nílùú Ìlọrin, ó sọ̀rọ̀ kan pé ó ní ọba tó kéré jù nílẹ̀ Yorùbá, pé owó tí ń gbà lóṣooṣù látọ̀dọ̀ ìjọba àpapọ̀ pé mílíọ̀nù 5 náírà ni tí owó rẹ̀ kéré jù tí ń gbà látàbújá. Ṣé ẹ rò pé ọba tó bá wá sọ wípé kí gómìnà kan wá rí òun láàfin òun, àbí kí sínétọ̀ kan wá rí òun láàfin òun, wọn ò ní rí gẹ́gẹ́ bí àrífín?
Ṣe rí
Ó tó sọ yẹn, ó ṣe kàyéfì sí mi.
Ṣe rí ṣe kàyéfì sẹ́mi náà. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé, ṣe rí, tí ọba kìíní bá sọ bẹ́ẹ̀, tí èkejì bá sọ bẹ́ẹ̀, tí ìkẹta sọ bẹ́ẹ̀, àwọn olóṣèlú àkíyèsí àwọn pa àwọn tí ń lose respect àwọn.
Ǹjẹ́ ẹ rò pé ń tẹ́ sọ ìrọ̀rùn ṣá?
Ó rọrùn.
Ẹ máa gbọ́ o.
Ó dẹ̀ rọrùn.
Pé òṣèlú náà là wà.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá ti ń di pé alágbára òṣèlú kan fi ọ̀rẹ́ rẹ̀ jẹ ọba, a máa ó ní ìdí tó lè fi jẹ ọba. Ìdí ni pé kó lè bá òun ṣe ètò láti jẹ́ kí òun máa wà lórí àléfà tàbí lórí pé kó máa ní ìbò ní agbègbè ẹ̀. Ṣùgbọ́n láyé ìgbà kan, ọba ilé wa látàpá ọ̀tún wá látàpá, ọba ni ọba ń jẹ́, ọba lórí gbogbo nǹkan ni òun ló lórí. A gbúdọ̀ rí ọba pé ó fì sí apá kan tàbí ó fì sá. Ṣùgbọ́n láti ìgbà tí a ti ń ṣe òṣèlú yìí, àwọn ọba ti dàbẹ̀ ń pé wọ́n ti ń wọ páńpẹ́ àwọn olóṣèlú. Ẹni tó lówó tó ra limousine láyé ara ẹ̀, ìyẹn ọba tó ra limousine méjì mẹ́ta láyé ara ẹ̀ tàbí tí ìlú rà fún, tó léṣèlú kan ṣẹ̀ wá gbé jeep Lexus fún, ṣé irú ọba yẹn ni Lexus ṣẹ̀ máa jẹ láti máa ṣe nǹkan tí ìlú ò fẹ́? Tó bá yẹ pé olóṣèlú yẹn ń wá nǹkan tí ìlú ò fẹ́, tó yẹ pé ọba wa máa darí àwọn èèyàn síbẹ̀. Ṣùgbọ́n nísìnyí, arọ́ba tó yẹ pé kò ní nǹkan kan rí, Tó dẹ̀ jẹ ọba, tó dẹ̀ fi àṣẹ tó mú, tó jẹ́ pé ó mú lọ́kùnkúndùn pé ọmọ ọba lòun. Ẹni tó bá jẹ́ ọmọ ọba, tó díẹ̀ jẹ́ ọba wà lára ẹ̀, àṣà yẹn á wà lára ẹ̀. Kì í ṣe ìgbéraga o, kì í ṣe ìgbéraga rárá.
Kì í ṣe
Ẹ ọ̀dà, honourable.
Ọba gbúdọ̀ lè pàṣẹ.
Honourable, ṣe mọ̀ pé àwọn gómìnà ní fún ọba lọ́pàá àṣẹ báyìí?
Wọ́n fún wọn.
Ṣe mọ̀ pé àwọn gómìnà ní fún ọba lọ́pàá àṣẹ báyìí?
Ibi tí nǹkan Ibi tí nǹkan ti tí mo sọ pé wọ́n ti pààrọ̀ àṣà wa nìyẹn.
Tí ó sì rí bẹ́ẹ̀ láyé àtijọ́.
Àwọn onífá láyé àtijọ́, wọ́n mọ ẹni tí ó máa ń jẹ ọba. Àwọn ló máa ń sọ bóyá ẹnì kan máa jẹ ọba tàbí kò yẹ kó jẹ. Ṣùgbọ́n nísìnyí, wọ́n lè fi owó yí ipò kan yí padà. Mo rántí ìgbà kan lóńdó yìí tí bàbá wa olóògbé Gani Fáwẹ̀hìnmí tó gba ìjà ọba kan jà, torí pé wọ́n ní ọba yẹn kò lówó. Àwọn kan wá fẹ́ fi owó gba oyè yẹn wá ní rárá o, ẹni tó tọ́ sí la máa fún. Ó dẹ̀ ṣe ẹjọ́ yẹn, ó dẹ̀ jẹ́ kí ẹni kò. À ń wá nǹkan tí ó lè gbé àṣà wa padà, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Akínníran yìí ṣe sọ, the hard way, the only way. The hard way, the only way, òun náà la bẹ̀rẹ̀ ń bí í sìn. Àwọn èèyàn ń gbọ́ wa nínú ilé. Ẹ jẹ́ àjìjọ ronú papọ̀, ká sọ fún àwọn aṣojú wa ohun tó yẹ kán ṣe sí constitution wa. Èní o, àṣà lọ́gbẹ́ ọ̀la o, àlà ní blade ìyẹn kọ́. Ẹ jẹ́ àjòkó ká wo ibi tí 2014 confab yẹn, ohun tán ti ṣe sílẹ̀ tí ńgbà ìjọba Jonathan tán ti gbé sílẹ̀, mo ṣe báyẹn.
Àpérò tó ń ṣe ní lọ́dún 2014.
Àpérò yẹn, Gbogbo àwọn lára àwọn ọ̀rọ̀ tá a sọ ń bí, gbogbo ẹ̀ náà ti wò tó wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn few tó wà ń jọba tán mọ̀ pé ó máa gba nǹkan lọ́wọ́ wọn, ó máa gba àwọn nǹkan tán fi ń jọba lórí àwọn èèyàn, ó máa gbà lọ́wọ́ wọn, ká dá padà síbi tí ìjọba tó yẹ kó wà. Wọn ò fẹ́.
Ẹ ṣeun.
Wọn ò pọ̀ púpọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́.
Ọ̀dà, ẹnìkan, obìnrin kan dìde, aya Ọbásanjọ́, ó tọrọ àforíjì lórúkọ Ọbásanjọ́ káàkiri àgbáyé lọ́wọ́ ọmọ gbogbo ọmọlẹ̀ Yorùbá, lọ́kùnrin àti lóbìnrin, àti gbogbo ìran Yorùbá lágbàáyé, pé kán foríjì bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ padà jáde pé òun ò rán ẹnikẹ́ni iṣẹ́ láti wá tọrọ àforíjì lórúkọ òun, pé ní tó tọrọ àforíjì nǹkan kó òun mọ̀ rí, kó òun mọ̀ rí. Àwọn èèyàn wá ń àwọn lọ́balọ́ba kan wá dìde pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gbọ́dọ̀ dìde kó wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ó lóun ò lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé torí pé ní tí òwe òfin sọ lòun sọ tó wà ní òwe òfin Nàìjíríà nù. Irú ọ̀rọ̀ yìí, ṣe rò pé kò tàbùkù Yorùbá ni? Pé òun ò ní tọrọ àforíjì o, pé ní lábẹ́ bó ti wù tí wò mọ́, torí pé tí ìwé òfin Nàìjíríà sọ ló ń sọ. Àwọn kan wá ń sọ yìí pé ṣe ló yẹ kí gbogbo ọba Yorùbá ní gbogbo ibi tí wọ́n ti fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lóyè láàfin, ṣe ló yẹ ká gba gbogbo èèyàn lọ́wọ́ rẹ̀? Ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣeun, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó sọ tí ní lẹ́nu, ó buyọ̀ sí ìsó òṣè pọ́nlá, iyọ̀ sì ṣe tú dànù. Ṣe rí, oníkálukú ló ní right sí opinion títí ẹ̀. Bàbá Ọbásanjọ́ tí wọ́n sọ pé àwọn ò jẹ́ ẹnikẹ́ni ní gbèsè àforíjì, wọ́n ní right sí opinion títí wọn. Ìyàwó wọn tó sì
Ẹ má gbàgbé pé ọmọ Yorùbá ni wọ́n o.
Àmọ́ ń bọ̀, bàbá. Wọn kì í ṣe pé wọ́n ń ṣe Yorùbá lásán. Ibi tí wọ́n ti wálẹ̀ Yorùbá, ibi tó lágbára ni Òwu ni. Tá bá sọ pé ká máa pè é ní èjì nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, tá bá pe àwọn Ìkòyí, à á pe Òwu, à á pe Aké, à á pe níbi tí wọ́n tiẹ̀ tún ti wá wá gan ni. Mẹ́rin ni wọ́n lábẹ́òkúta, àbí mẹ́ta ni wọ́n: Aké, Òkè Ọ̀nà, Gbàgùrà àtòwú. Tí ẹ mọ̀ pé ibi tí wọ́n ti wá kì í ta lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn, a lè sọ pé à ń bo ni àwọn ilé ti wá.
Ojúlówó ọmọ Yorùbá.
Original typical káàárọ̀ òjíire ni wọ́n. Ṣùgbọ́n ohun tí n fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní right sí opinion títí wọn. Ṣe rí ìyàwó wọn náà tí wọ́n sọ wípé kò yẹ kó, kò tọ́ súnà, kò yẹ kó rí bẹ́ẹ̀, àwọn náà ní right sí opinion títí wọn. Ṣé wá rí tí mo rí láàrin méjì yẹn ni wípé mi ì ní bẹ́ẹ̀ nìkan wí, àwọn bàbá wa aládé, mi ì ní bá wọn wí. Ṣe rí ọmọ ọdún 3 tó kọ̀ tí ó rìn díẹ̀ lọ́wọ́ ọmọ ilé tó pọ̀ wà lọ́wọ́ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ ọ̀hún rí. Àwọn ẹni ọ̀wọ̀ wọ́n ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ńgbà tá a bá ti ń rí ọba aládé, tá a bá ti ń rí ọba aládé tí ó lọ ń wẹ̀ ní swimming pool, tó wá ká àwọn yunifásitì ti ra, táwọn yunifásitì ń pè ní baby, Tó ń pe odindi ọba aládé ní baby, èmi fojú rí ni wọ́n sọ fún mi. Ṣe mọ̀ pé àkókò adìẹ tí ń fogbé rí ẹ̀fún kọ́lọ̀kọ́lọ̀ jẹ? Ẹ̀ẹ́n, tá a bá ti ń rí ọba aládé, mo rí ọba aládé, mo lọ sí ọ́fíìsì ẹ̀ ní Èkó, ní Èbúté Mẹ́ta, tó ń pè lórí fóònù, tó ń pè, tó ń ṣe sà fún gómìnà. Ó ju gómìnà yẹn lọ lọ́jọ́ orí o, mi ní dárúkọ o, ó jù lọ lọ́jọ́ orí, tó ń ṣe sà fún gómìnà, "You are my boss, sir." Ó tún text message sí, "You are my boss and I will do your wish."
Ọba aládé.
Bẹ́ẹ̀ ni, kọ́nà kó ṣàánú wa.
Àmín.
Kọ́nà kó ṣàánú wa.
Àmín.
Àwọn bàbá wa ni màá bá sọ̀rọ̀, bàbá mi ni wọ́n, àwọn ni màá bá sọ̀rọ̀, kó jẹ́ ká wò ó ṣe fúnra wa. Ẹ jẹ́ káwọn olóṣèlú dúró lórí ọwọ́ wọn, káwa dúró lórí ọwọ́ títí wa.
Ǹjẹ́ sàmọ̀ yìí pé agbára òṣèlú tí wọ́n fi ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, lábẹ́ agbára àkóso làwọn lọ́balọ́ba wà?
Bẹ́ẹ̀ni. Olóòtú, ẹ jẹ́ tá a bá ń sọ̀rọ̀ òfin Nàìjíríà, ibi ló ti múlẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀ ní Haúsá. Ah, ah, ẹ wá, ṣé ẹnìkan á wò sùnsùnsùn nílẹ̀ Haúsá, á lóun sọ̀rọ̀ àlùfàǹsà àbí àlùfàǹsẹ̀ kan sí Sultan Sokoto? Kàmá ìyẹn ti pọ̀ jù. Kó sọ̀rọ̀ sí Emir Gwandu, àbí kó sọ̀rọ̀ sí ti Zazzau, Emir Zazzau, àbí kó sọ̀rọ̀ sí bàbá tó wà ní Kano yìí, Shehu Borno, kó sọ̀rọ̀ sí Emir Kanemi ní Borno. Àá ajiyàn iṣu, ẹnìyàn á jẹ iyán ẹ̀ ní iṣu. Mi mọ ibi tó ti wá, mi wá mọ̀ o, bóyá torí lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ emir lọ́hùn yẹn, àwọn tó bá ti ṣèjọba ológun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló pọ̀ tó ń ṣe nù. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn náà, a mọ àwọn emir kan tó jẹ́ pé wọ́n ti gbéṣẹ̀. Ẹ gbọ́dọ̀ yájú níbẹ̀ yẹn, ẹ lè yájú sọ́ba, ẹ tí ẹ lè yájú sí olórí àdúgbò ẹ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìjọba tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé ta lè pè ní traditional governance, kò parẹ́ láwọn ibì kan, kò parẹ́ púpọ̀ láwọn ibì kan, ṣùgbọ́n ó ti fẹ́ parẹ́ pátápátá lọ́dọ̀ wa ń bí.
Ṣé ọgbọ́n àgbọ́jù ló wá ń yọ wá lẹ́nu ni?
Parliamentary system tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, a ti tún àgbèpatì, àwa lọ gbé presidential.
Bẹ́ẹ̀ ni.
Ní presidential system ti Amẹ́ríkà yẹn, tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ tó jẹ́ tradition kankan, wọn
Wọn mọ, wọn ní wọn lẹ́sìn, kò sílẹ̀ tó kàn wọ́n.
Òun náà ni bàbá Ọbásanjọ́ dúró lé lórí tó fi sọ àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Èmi tí ń bá tí tọ́lọ́run tó kágbà pé orí adé ni mí, kí ni mo fẹ́ lọ máa ṣe kiri ní àwọn àwùjọ bẹ́ẹ̀?
Ẹ sábà pé ọba náà, ọba tó bá fẹ́ kí ìdàgbàsókè kó wà nílùú rẹ̀, ṣé ọgbọ́n àwọn náà gbọ́dọ̀ gbé àwọn gómìnà mọ́ra?
Gẹ́gẹ́ bí Mr. Akínníran ti sọ, tá a bá fojú inú wò dáadáa, àwọn tó ṣe aṣojú wa, bóyá House ni o, rep ni o, Senate ni o, ó yẹ kán ní àsìkò tí wọ́n máa jábọ̀ fún ọba ní ààfin.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn ni ọba máa sọ ẹ̀dùn ọkàn wọn, ẹ̀dùn ọkàn ìlú tá fún àwọn ènìyàn lọ́rọ̀ sọ. Àwọn èèyàn á wá gbé òun náà máa lọ fi ṣiṣẹ́ lọ́hùn. Wàá dédé gbọ́n sí wọ́n gbẹ́ kànga, kànga dẹ̀rọ síbi tán ti ní ìdí kànga, wọ́n á ń ṣe kínní. Kò sí nǹkan tí ó bára mu ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn ọba gbọ́dọ̀ gbára wọn lẹ̀. Àwa ará ìlú gan a gbọ́dọ̀ ṣètò láti máa sọ̀rọ̀ yìí lọ ká lè gba ọba ká tún tá a bá jókòó. The hard way, the only way ni o. For everything, rigging wà ní láti yan ọba.
Ó wà.
Wọ́n tún yí
Bó ṣe wà
Wọ́n yí.
Wọ́n tún ṣèrú.
Wọ́n ṣe.
Ifá wọ́n máa ń sọ, mi ò sọ ẹnu mi kọ́ ni o, wọ́n sọ pé wọ́n pé rigging wà ní Ifá gan tí wọ́n bá fẹ́ kó èèyàn kan, wọ́n máa bá ṣe máa gbà.
Ṣé kìí ṣe pé Ifá ń gba rìbá?
Àmọ́ Ifá lè má gbà ó dẹ̀, ẹlòmíì lè gbà bíi ti Gẹ̀hásì lẹ́yìn fún Ifá.
Ó dáa, ó dáa.
Ọlọ́run lábàá ṣètò Nàìjíríà.
Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan lọ́ba Yorùbá wà. Ọba ilẹ̀ Yorùbá ń bẹ lórílẹ̀‐èdè Benin. Àwọn ọba ilẹ̀ Yorùbá ń bẹ lórílẹ̀‐èdè Benin. Tó mọ̀ sọ pé ọba àwọn ọba. Bẹ́ẹ̀ làwọn ọba ó wà káàkiri tó jẹ́ ọba Yorùbá káàkiri àgbáyé. Lórílẹ̀‐èdè Brazil, títí di bá a ti ń sọ̀rọ̀ yìí, ọba Yorùbá ń bẹ ń bẹ.
Wọ́n wà Sudan.
Èdè Yorùbá ó ti di official language.
Bẹ́ẹ̀ ní nílẹ̀ Brazil. Kí lẹ wá fẹ́ kó jẹ́ àwòkọ́ṣe gbogbo ọmọ Yorùbá nílé lóko tó gbọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ń jà rìn nílẹ̀ yìí?
Ẹ ṣeun, olóòtú. Ṣe rí
Àbí bí gbogbo ọmọ Yorùbá ó ti máa sọ̀rọ̀ sáwọn ọba rèé tí ó máa gbọ́ àwọn ọba dìde?
wọn ní ṣe rí Mo ṣe rí, ẹ jẹ́ ká jọ sọ báyìí.
Àbí kí gbogbo ọmọ Yorùbá máa sọ pé ẹ dìde, Bí Yorùbá tó bá ti di gómìnà, kó sọ fún ọba, ẹ dìde,
Ẹ olóòtú.
Stand.
ẹ jòkóó.
Olóòtú, mo sọ kinní kan lálákọ̀ọ́kọ́, mo ní ìlú ẹ nínú àwo orin Fẹlá yẹn, "Teacher Don't Teach Me Nonsense" nítumọ̀ ní àtàtù orin yẹn.
Ẹ o.
Ó ní any country you go, their culture is their teacher. Bí Fẹlá yìí sọ nìyẹn. Ṣe rí bí àwọn Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Benin ṣe rí kọ́ la ṣe rí ń bí. Ẹ jẹ́ mo tún mo débẹ̀ dáadáa, mo lọ síbẹ̀ dáadáa, mo rí wọn. Ṣe rí àwọn yẹn jẹ́ ẹ̀yà ẹ̀ka káàárọ̀ òjìrè kan tó jẹ́ pé wọ́n mú ìṣẹ̀ṣe àti àṣà ní number one thing. Wọ́n ní àwọn òfin kan tó jẹ́ pé a lè practice òfin yẹn ní ilẹ̀ káàárọ̀ òjìrè tiwa tá a wà ní Western Nigeria ń bí. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan.
Ó dà.
Ṣe rí obìnrin tó bá ti lọ́kọ lọ́hùn,
Ẹ o.
ọkọ yẹn ló máa fẹ́ tó máa fi kú. Tọkọ yẹn bá kú, á wà bẹ́ẹ̀ náà ni, tó bá jẹ́ pé ní ìlànà ti ìṣẹ̀ṣe ló fi fẹ́ ọkọ yẹn. Mo dé àwọn apá àwọn.
Obìnrin ò lè kọ́ ọkọ rẹ̀ sílẹ̀.
Kò ní kọ́lẹ̀ o. Bó bá kọ́lẹ̀, tó bá àbí kọ́kọ́ yẹn bá kú, wọ́n ṣe àti ṣètùtù padà gan kó tó rọ́kọ yìí ní gan kò rọrùn, kò dẹrùn. So wọ́n lọ́wọ́ wọn máa ń rò dáadáa, wọ́n á ti Wọ́n á ti rò dáadáa.
Kó tó lọ́kọ.
Ọkọ tó fẹ́ fẹ́ yàwó náà á ti rò dáadáa, ó gba rírò dáadáa.
Pé nírú ibẹ̀ yẹn, àṣà yẹn, ó ti wo ohun tán lè fi kápá àgbèrè.
Ọ̀ka.
Ó ti wo ohun tán lè fi kápá gbé pé kí obìnrin kó ṣe crime, kó pa ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti mọ̀ pé òun máa rí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn àṣà ìbílẹ̀, àṣà wa tó jẹ́ pé ó yẹ kí a ṣe láì jẹ́ pé a padà sí the only way, The hard way yẹn.
The hard way.
Ká jòkó, kó di pé nínú ètò wa, a sọ wípé nílẹ̀ tíṣà mélòó ló kọ́ Yorùbá báyìí?
Kò sí.
Ẹni mélòó ló ń kọ́ Yorùbá?
Kò sí.
Ṣùgbọ́n àwọn Chinese, wọ́n ń kọ́ èdè Yorùbá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Amẹ́ríkà ń kọ́.
Kí ni tó bá fẹ́ múyàn lẹ́rú, wọ́n á gba èdè ẹ̀, wọ́n á wá sọ èdè yẹn, wọ́n lè sọ èdè yẹn di weapon tó máa fi múyàn lẹ́rú. Ẹ máa wo o, wọ́n ti ń try ilẹ̀ Yorùbá o, nítorí àwọn àlùmọ́nì tó wà lórí ilẹ̀ wa, tó wà nínú ilẹ̀ wa, ó pọ̀ púpọ̀. Mo wá ń bẹ gbogbo àwa ọ̀dọ́ àti àwọn èèyàn tọkàn rẹ̀ bá tiwa, tó bá ìlọsíwájú Yorùbá tó ká wọn lára, ká lè fẹnu síbì kan pé a fẹ́ àtúntò tó máa fún àwọn ọba àti àṣà wa ní agbára, tó máa fún àwọn àṣà wa ní recognition, tó jẹ́ pé a ní Brazil tá a sọ yìí, ní Brazil, ṣe bí ó ní ọdún tí Ọọ̀ni tó máa lọ ń bá wọn ṣe lọ́hùn.
Bẹ́ẹ̀ni, ní Ọ̀yọ́túnjí village.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ jẹ́ pé ní ìlú nínú Benin, àṣà abẹ, bóyá ẹ lè rí ẹni tí ó lè tàpá sí ọba Benin kí wọ́n má bínú sí ni.
Kò sọ tó ń tọ̀.
So bó ṣe rí nìyẹn, a gbọ́dọ̀ ṣe ká gbé constitution tàwọn presidential yẹn, ká wò ó, ká tún ṣe, ká tún wá tún constitution Nàìjíríà. Kò tiẹ̀ sí nǹkan tá a yìí ní as constitution bá a ṣe ń sọ. Constitution tí Constitution tí àwa èèyàn kọ kò sí, ṣùgbọ́n constitution táwọn èèyàn kan kọ ló wà.
Kò tí ì sí ìwé òfin Nàìjíríà. Ọ̀dà ẹ̀sìn ojú òní tì yín, gbogbo aráalé, gbogbo èrò ìlú ẹ̀yin bàbá ní ká bá a lọ́wọ́ ná àkókò kò ní jẹ́ bẹ́ẹ̀ bá wo wíníwíní ojú aago, ẹ rí i pé ó ti ń súré tètè. Ó ní ti nílò ká kúrò lábala tí a wà yìí, kí a kàn lo abala bòmíì tí a fi ṣẹ̀nu dédé síbí lórí ètò Gbàgede Ìlú fún tòní. Ó rí i pé kókó yìí kì í ṣe kókó ọjọ́ kan, kókó tá a sì wò dáadáa tó yẹ pé gbogbo nǹkan gbọ́dọ̀ padà bọ̀ pò, torí àwọn ọba aláyé, bàbá ni wọ́n o. Bàbá ọmọ tó bá sì wò sùnsùn tó tàpá tó lẹ́nu bàbá òun rùn, wọ́n ní ọmọ olú ọmọ bẹ́ẹ̀ ó sàpò ìyàkọ́. Ẹ̀yin àlejò mi, mo kí yẹn kó látẹ̀ nǹkan o.
Ẹ ṣé, olóòtú.
Ọ̀gbẹ́ni Akínníráyè, mo nígbàgbọ́ pé tí n bá tó ń pè lórí ètò ẹ̀ ní pẹ́ púpọ̀ kẹ́ tó jẹ́ wa nípò.
Lágbára Ọlọ́run.
Ṣàgámù òjìnà sóńdó.
Kò jìnnà.
Ọ̀nàrẹ́bù Olúwaṣíjìbòmí Akéde òṣè, ọ̀sẹ̀ tó kọjá orí pọ́wọ́ ń dí, ó dí púpọ̀ lẹ́ẹ̀ṣẹ̀ láyè wà lórí ètò.
Ẹ a wà lákùrẹ́ tá a sọ pé a lè kọjá síbí.
Èèyà.
Ká tó gba ìlú.
Bó o lẹ́tì bá wa ṣojú ọ̀nà báyìí?
Ẹ wà lọ́wọ́.
Federal road, ó mọ̀ ti dàbí ọ̀nà oko.
Ṣé bí Yorùbá kan ló ṣe mínísítà fọdún 8 A dẹ̀ ní gómìnà l'Ondo State tó jẹ́ pé the same party náà wà.
tí ò ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá. Ọ̀nà Àkúrẹ́ ò ṣe é rìn báyìí.
Wọn ò dẹ̀ bára wọn sọ̀rọ̀ kán lè wo.
Àfi bí ọ̀nà oko, tirẹ́là tí wàá takú sínú ẹrẹ̀.
Àfi kán máa ṣe nǹkan míì.
House of Rep member ti Ìdànrè Ìfẹ́dọ̀rẹ́ ló wá síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí Akíngbàsọ.
Ẹ o.
Ọlọ́run máa ṣe dáadáa fún ẹ.
Àmín, àmín. Ẹ ṣe ìyá àlejò mi, ojú òní tì yín o.
Àmín.
Gbogbo ara alẹ́ àtèrè òlu ẹ já kúrò lábala tí a wà yìí, à ń padà bọ̀.